To free his people. Rejoice that Jesus is coming back.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí máa dúró lórí quality of a leader, quality of a leader, àpẹẹrẹ rere aṣíwájú, àpẹẹrẹ rere aṣíwájú, quality of a leader, àpẹẹrẹ rere aṣíwájú. Kí n tó bẹ̀rẹ̀ ètò yìí, màá fi Olúwa Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, màá fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti ti kọ́ ṣe, ó ń bẹ nísìn. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, bàbá mímọ́. Ọpẹ́ wa, àní bó ṣe wù ká dúpẹ́ tó, àní Ọlọ́run mi kò lè tó, nítorí pé kí ni? Àní nínú gbogbo èèyàn tó dá sórílẹ̀-èdè ayé, ó fi àánú gbọ́ ti Abraham, Isaac, Jacob àti àwa ẹ̀yà 12 Israẹli, tí àwa ọmọ Yorùbá jẹ́ ẹ̀yà Yehuda, Yorùbá, Juda. Ọlọ́run mi, ó yàn wá, ó sọ pé tìtorí wa ló ṣe dá ló ṣe dá ló ṣe tìtorí wa òun ló ṣe dá ọ̀run, ló ṣe dá ayé, wípé gbogbo ògo pátápátá tó ń bẹ nínú ayé nígbà ìkẹyìn, àwa ni wàá gbé gbogbo ẹ̀ lé lọ́wọ́. Ògo náà ti bẹ̀rẹ̀ nípa ti orílẹ̀-èdè Yorùbá náà, nítorí pé ìtúsílẹ̀ lóko ẹrú òun ni orílẹ̀-èdè Yorùbá jẹ́. Adúpẹ́ atọ́pẹ́dá orí rẹ̀. Olúwa Ọlọ́run mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Àní ẹ̀mí rẹ̀ àdàbà mọ́ àwọn ogun ọ̀run kan sọ̀kalẹ̀. Ìlérí májẹ̀mú èyí tó dá pẹ̀lú àwọn bàbá bá wa, wípé wọ́n yóò tú wa sílẹ̀ lóko ẹrú, àwọn ogun ọ̀run kó bẹ̀rẹ̀ sí ní gbà ṣe. Gbogbo àwọn orílẹ̀-èdè pátápátá, àní tí wọ́n ta ẹ̀jẹ̀ wa sílẹ̀, tí wọ́n kó wa lẹ́rú, tí wọ́n ń jẹ gbogbo àǹfààní tó yẹ káwa ọmọ ìlérí máa jẹ. Ọlọ́run mi, ọ̀run kó sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀ fún wa, kó sọ wọ́n dẹrú fún wa. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹrú tó ń kó sí wa lọ́rùn, àní ọ̀run kó tú, àní kó kó sí wọn lọ́rùn, nítorí pé ìlérí àti májẹ̀mú ni. Ya ọ̀rọ̀ náà sí mímọ́. Ṣé àwọn tí ò tí mọ̀ pé ọmọ Ísírẹ́lì àwọn ní ọmọ ìlérí, ṣí wọn lójú Olúwa mi. Ní orúkọ Jésù Kristi, mo tọrọ mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, jákèjádò orílẹ̀-èdè ayé, gbogbo ibi tí ọmọ Yorùbá, Yehuda, Juda bá wà, mo kí yín. Ètò yìí máa dúró lórí àpẹẹrẹ aṣíwájú, quality of a leader. Àpẹẹrẹ aṣíwájú, quality of a leader. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀, màá lọ sí Book of Deuteronomy. Màá kà láti Book of Deuteronomy chapter 4. Màá kà verse 6, 8, 16, 20, 24, 28 and 29. Mo fẹ́ mú eléyìí ní pé mo mú ìrántí àní ìlérí tí Ọlọ́run ṣe pẹ̀lú àwọn bàbá bàbá wa. Mo mú wá sí etí ìgbọ́ wa so that a máa bẹ̀rẹ̀ sí ní pa gbogbo àwọn òfin yẹn mọ́, kí gbogbo ìlérí tí Ọlọ́run ti ṣe tó sọ pé nígbà ìkẹyìn gbogbo ìlérí yẹn ló máa múṣẹ, dípò máa gbé àwọn orílẹ̀-èdè ayé, gbogbo ògo pátápátá tó wà láyé, ó máa gbélé wa lọ́wọ́. Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn, nígbà tó ń bá dá ìkó lọ Záyọ́nì padà, ọgbẹ́ ìyanu ló máa jẹ́ fún gbogbo, ìyanu ló máa jẹ́ fáwa fúnra wa, nítorí pé kò ní sí ẹni tó ń pè ní akúṣẹ̀ẹ́ ní àárín àwa ọmọ Yorùbá, kì í ṣe Yorùbá nìkan, nítorí pé a máa tan ìmọ́lẹ̀ yẹn káàkiri gbogbo ẹ̀yà méjì, ẹ̀yà 11 tó kù, a máa tàn ká.
Ìwé mímọ́ sọ pé ó máa dàbí a máa lanu pé báwo lọ́lọ́run ṣe ṣe. Nítorí ẹ ní ìwé mímọ́ sọ pé ẹ dìde, nítorí pé ìmọ́lẹ̀ Ọlọ́run ó ti tàn sí yín. Màá lọ sí Book of Deuteronomy chapter 4, eléyìí verse 6. Eléyìí nìkan tó lọ́n sọ fún wa nígbà tí a wà ní oko ẹrú ti Egypt àkọ́kọ́, nígbà tó lọ́n kó wa kúrò, nígbà tá a dé aginjù. Eléyìí nìkan tó lọ́n sọ ìkìlọ̀, ara àwọn ìkìlọ̀ tí àwọn bàbá bàbá wa ò tẹ̀lé. Ṣùgbọ́n náà sọ pé nígbà ìkẹyìn, táwa bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé gbogbo ìkìlọ̀ yìí, òun máa tún ṣe kí ni? Òun máa ronú pìwàdà. Book of Deuteronomy chapter 4 verse 6. Keep therefore and do them, for this is your wisdom and your understanding in the sight of the nations. Ẹ máa gbọ́ o, Ọlọ́run sọ pé eléyìí làwọn orílẹ̀-èdè àjòjì wọn yóò máa fi mọ̀, wọ́n máa fi mọ̀ pé ẹ yàtọ̀ sí àwọn orílẹ̀-èdè yòókù. Nítorí pé kí ni? Àwa ni ọmọ àyànfẹ́ tí Ọlọ́run fi òróró tó fi yàn. Àwa ni Ọlọ́run bá ṣe májẹ̀mú ní aginjù. Májẹ̀mú kí ni? Májẹ̀mú ẹ̀jẹ̀. Nítorí ẹ̀ ni Ọlọ́run ṣe sọ fún Moses àwọn ìrúbọ tó máa ṣe, ìrúbọ àgbò, ìrúbọ màlúù, májẹ̀mú ẹ̀jẹ̀ gbogbo ẹ̀. So Ọlọ́run nínú aginjù náà lọ́lọ́run ti pa gbogbo, lọ́lọ́run ti pa láṣẹ fún wa. Gbogbo èyí tí mo ń kà nínú Book of Deuteronomy chapter 4, màá tún kà again láti bẹ̀rẹ̀. Keep therefore and do them, for this is your wisdom and your understanding in the sight of the nations, which shall hear these statutes and say, surely this great nation is a wise and understanding people. Àwọn nation wo nìyẹn? Àwọn ọmọ Israẹli tó yẹ pé a ti gbàgbé pé àwa ni ọmọ àyànfẹ́. Ṣùgbọ́n ó wà nù nǹkan tí mo ń kà yìí náà. Verse 8. And what nation is there so great that hath statutes and judgments so righteous as all this law which I set before thee, which I set before you this day? Màá lọ sí verse 16. Lest ye corrupt yourself and make you a graven image, the similitude of any figure, the likeness of male or female. Take heed not, take heed unto yourselves, lest you forget the covenants of the Lord your God, which he made with you, and make you a graven image or the likeness of anything which the Lord thy God hath forbidden thee. And the Lord shall scatter you. Ṣé ń gbọ́? Ọlọ́run sọ pé tá a bá ṣe gbogbo àwọn, tá a bá pa àwọn òfin yìí mọ́, ọ pé nǹkan tó máa ṣe sí wa ni. Number one sọ pé a gbọ́dọ̀ ṣe graven image. Tẹ́ bá wò ní ìsìn, kí ló wà wájú wa? Àwọn ìran òyìnbó, àwọn ìran Edomite òyìnbó, wọ́n gbé graven image wá. Wọ́n gbé èèyàn dúdú, èèyàn funfun síwájú wọn pò ní Ọlọ́run. Kí ni àwọn Arábù náà ṣe? Àwọn Arábù náà sọ pé tẹ́ ẹ̀ bá tí tẹríba fún òkúta, ẹ̀ tí ì sin Ọlọ́run. Ṣùgbọ́n kí ni ó kóyà jẹ wá? Òun ni mò ń kà nínú ìwé mímọ́ yìí. Màá tún ka Book of Deuteronomy, màá ka verse 6, chapter 4, màá ka verse 16. Lest ye corrupt yourself and make you a graven image, the similitude of any figure, the likeness of male or female. Ẹ ń gbọ́, no, kò sí nǹkan tó ń jẹ́ white Jesus, nothing, no graven image. Ẹ̀mí ni Ọlọ́run, ẹ̀mí ni Ọlọ́run. Kí ni Jésù sọ? Jésù sọ pé ẹni tó bá máa sin Ọlọ́run á sìn ín ní òtítọ́ àti ní òdodo, ní ẹ̀mí, òtítọ́ àti ní òdodo, in spirit and in truth, in spirit and in truth. Mo kà further, verse 20, màá lọ sí verse 23.
Take heed unto yourself, lest you forget the covenant of the Lord your God, which he made with you, and make you a graven image or the likeness of anything. Ṣé ń gbọ́? Ẹ gbọ́dọ̀ ṣe likeness, no image whatsoever. Bóyá òkúta ni o lẹ́ ń forí balẹ̀ fún, bóyá ẹ gbọ́dọ̀ ṣe any image. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ bàbá kan ní gbogbo wa, ọmọ Abraham, Isaac, ọmọ Jacob. À ń ṣe ọmọ Ishmael tó gbé ẹ̀sìn àjòjì wá. À ń ṣe Edomite, àwọn òyìnbó tó gbé Roman Catholic wá, tó jẹ́ pé ẹ máa pè ní European Catholic. Ẹ máa rí pé wọ́n fún lórúkọ Roman Catholic. Ẹ̀sìn ìgbàgbọ́, ẹ má yẹ ká lóyìnbó, ká lo Yorùbá kó lè yé wa dáadáa. Nǹkan tí wọ́n pè ní ẹ̀sìn ìgbàgbọ́, ó ní ẹ̀sìn, ó ní òfin tí Ọlọ́run fún àwọn bàbá bàbá wa. Ọlọ́run ò pè ní religion. Àwọn orílẹ̀-èdè àjòjì ló wá tí wọ́n create religion. Ṣùgbọ́n bóyá wọ onígbàgbọ́ ni ẹ o, bóyá wọ tó ń pèrè Muslim, ó ń ṣe Muslim, onígbàgbọ́ kan náà làwa méjèèjì. Ọlọ́run tí ó pe Moses ránṣẹ́ tó fún ní òfin àti ìlànà, òun ni àwa ń sìn. Nígbà yẹn dẹ̀ ní àwa òun tẹríba fún òkúta àbí anything àbí òyìnbó tó ń gbé òyìnbó síwájú yín, à ń ṣe fúnra wa. Àwa gangan ni onígbàgbọ́ àti àwa tá kò sí nǹkan tó ń jẹ́ Muslim, kò sí nǹkan tó ń jẹ́ Roman Catholic. Àwa gangan ni wọ́n ń pè ní onígbàgbọ́. Ṣùgbọ́n gbà míì tá a bá ń sọ òyìnbó, ó máa ń mislead wa, tá a máa sọ pé Christian, Christian. Àwa ni onígbàgbọ́. Kí ni wọ́n ń pè wá tẹ́lẹ̀? Nígbà tí Jésù wá kú fún wa, àwa ni Jésù wá kú fún. Èèyàn dúdú ni Jésù Kristi, kì í ṣe èèyàn funfun. Ara ibi tí wọ́n ti ṣì wá lọ́nà ni. Jésù wá kú fún ẹ̀ṣẹ̀ tá a dá ní aginjù. Nítorí ẹ̀ wọ́n ṣe ń pè wá ní ọmọlẹ́yìn Jésù. Nígbà tí Jésù wá, ẹ rí i pé nǹkan kan ló wá ṣe. Ó wá sọ fún wa bá ṣe máa padà sí ìlànà àti òfin Ọlọ́run tó jẹ́ pé a ní ṣe ẹsẹ̀ gbé. Àwọn òfin wo la kùnà sí? Exactly nǹkan tí mò ń kà nínú ìwé mímọ́ yìí. Ara àwọn òfin tá a kùnà sí nìyẹn. Tọ́lọ́run wá sọ pé ní verse 29, verse màá kà láti verse 27 ní ìsìn. Ó pé, "And the Lord shall scatter you among the nations." Ń bọ́ la wà ní ìsìn, ẹ máa rí pé tẹ́ bá wo population àwọn tí wọ́n kó lẹ́rú, àwọn tí wọ́n kó lẹ́rú jẹ́ pé wọ́n lọ fira wọn sóko ẹrú fúnra wọn, ẹ máa rí pé population yẹn pọ̀ ju àwa tá wà láfíríkà lọ. Ẹ máa rí ní Amẹ́ríkà, àwọn dúdú wà ń bẹ̀, ìran wa ni wọ́n, wọ́n kó wọn lẹ́rú. Kí ló dé tí wọ́n fi kó wọn lẹ́rú? Gbogbo àwọn òfin la kùnà sí. A jẹ́ kí àwọn orílẹ̀-èdè àjòjì kí wọ́n ṣì wá lọ́nà. Ọlọ́run dẹ̀ ti kìlọ̀ fún wa ní Book of Jeremiah. Ọlọ́run pa gbọ́dọ̀ tẹ̀lé àwọn orílẹ̀-èdè, kì í ṣe Book of Jeremiah nìkan láti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀ ẹ má ṣe tẹ̀lé àwọn kèfèrí, ẹ má ṣe ṣe ìṣe àwọn kèfèrí, nítorí pé àwọn kèfèrí á ṣì yín lọ́nà. Tó bá dẹ̀ ti ṣì yín lọ́nà, nǹkan kan ló máa já sí fún wa. Ó máa já sí pa Ọlọ́run fi ìyà à ń jẹ ìyà ẹ̀ṣẹ̀. Ìyà ẹ̀ṣẹ̀ ni Ọlọ́run fi, òun ló fi kó wa kúrò lórí ilẹ̀ Israẹli tó fún wa káàkiri. Òun ló sọ yìí. Ó pé, "And the Lord shall scatter you among the nations, and ye shall be left few in number among the heathen, whither the Lord shall lead you." Ṣẹ́ẹ̀rí, Ọlọ́run pé you shall be left few in number. Kí ló ṣẹlẹ̀ sí wa? Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa ọ̀pọ̀lọpọ̀. Tẹ́ bá tẹ́ tó bá ṣí tó bá sọ nọ́mbà iye àwọn èèyàn wa tán ti pa. Ṣé lóko ẹrú ni? Ṣé oko ẹrú àwọn tí òyìnbó ni? Ṣé oko ẹrú àwọn táràbù ni? Ṣé oko ẹrú àwọn tí Chinese ni? Ṣé oko ẹrú ti àwọn Upper Africa, North Africa? Kí ló fà á? Títorí ẹ̀ṣẹ̀. And ye shall be left few in number among the heathen, whither the Lord shall lead you. And there ye shall serve gods. Ṣé ń gbọ́? Ọlọ́run ọba máa sin Ọlọ́run àjòjì. Àwọn owó ní Ọlọ́run àjòjì ní ìsìn. Muslim gbé tiẹ̀ wá, àgbà.
Àwọn òyìnbó náà gbé tiwa Roman Catholic, àgbà àjòjì nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ti fún àwa ní òfin 3,000 years káwọn eléyìí tó wá. And 1,000, 1,000, 1,500 years, ìkan 2,000 years. And there ye shall serve gods, the work of men's hands. Ṣé ń gbọ́? Wood and stone. Ṣé à ń tẹríba fún òkúta lọ́jọ́ tòní? Àwọn half wa kan wọ́n ń tẹríba fókúta. Àwọn half wa kan, àwọn wọ́n gbégi òyìnbó síwájú yín, ẹ̀ ń tẹríba fún. Gbogbo eléyìí ni Ọlọ́run ti warn wa. Ṣé a máa sọ pé gbogbo nǹkan tó wà nínú ìwé mímọ́ yìí, ṣé a máa sọ pé irọ́ ni? Eléyìí ní ìsìn Ọlọ́run ti fún wa 3,000 years ago. Kí Roman Catholic, Muslim, any religion tó Ọlọ́run ti fún wa, ó ti warn wa. Sọ pé àwọn nǹkan tó máa fi wá sóko ẹrú nì. Which neither see nor hear nor eat nor smell. Àwọn òrìṣà nìyẹn o. But if from thence thou shalt seek the Lord thy God, thou shalt find him. Ọlọ́run sọ pé nígbà tá a bá wà lóko ẹrú, tá a bá padà sí òfin tó ń fún wa yìí, ó sọ pé òun máa farahàn wá, òun máa yọ́nú sí wa padà. Gbogbo ìlérí tóun ti ṣe àti májẹ̀mú, òun máa mú ṣẹ. So òun ló wà ní bíbá yìí nísìn. Kí ló yẹ ká ṣe nísìn? Ká padà sí di òfin. Gbogbo òfin tí Ọlọ́run fún wa nínú ìwé mímọ́, ẹ̀yin tó máa ṣe òfin nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ gbé ìwé mímọ́ kẹ́ ẹ kà, kẹ́ ẹ rí gbogbo ọgbọ́n tí Ọlọ́run fi dá ayé, àwọn òfin tó fi fún wa, àwọn òfin tó máa sọ wá, tó máa táwọn orílẹ̀-èdè àjòjì tán máa rí, tó máa sọ pé ọmọ ìmọ́lẹ̀ làwọn eléyìí, àwọn eléyìí yàtọ̀. Màá wá lọ sí quality of a leader. Quality of a leader. Quality of a leader. Kí ni ó yẹ kí ẹni tó máa jẹ́ aṣíwájú ilẹ̀ Yorùbá, àwọn quality wo ló yẹ kó ní? Àwọn quality wo ló yẹ kó ní? Nígbà tí a wà ní oko ẹrú ti Egypt, Upper Egypt, àwa náà la wà lóko ẹrú yẹn. Kí wọ́n tó sọ wá di ẹrú níbẹ̀, Joseph tó jẹ́ ọ̀kan lára wa, gbogbo wa la mọ̀ ìtàn Joseph tó jẹ́ ọ̀kan lára wa. Nígbà tí wọ́n mú lọ sí Egypt, tí wọ́n tà sí Egypt, ó wà nínú túbú ní Egypt. Nínú Egypt lọ́lọ́run ti ṣe ìyanu gba ọ̀dọ̀ ẹ̀ tó jẹ́ pé ó túmọ̀ àlá. Ó ṣe kí ni? Ó túmọ̀ àlá fún ọ̀kan lára àwọn ẹlẹ́wọ̀n. Ọ̀kan lára àwọn ẹlẹ́wọ̀n yẹn ló wá ṣe kí ni ní ìsìn? Nígbà tí Pharaoh ọba Egypt tó lálàá tí ò mọ̀ túmọ̀ ẹ̀, ó pe gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n jọ pé kí wọ́n sọ ìtumọ̀ àlá òun fún un. Kò sẹ́ni tó lè sọ ìtumọ̀ àlá yẹn. Ṣùgbọ́n àwa ni ọmọ Ísírẹ́lì, Ọlọ́run ti fún wa ní àwọn agbára kan tó jẹ́ pé ìyanu agbára ni ní gbogbo ìgbà yẹn. Gbogbo nǹkan tá ń pè ní Ifá lọ́jọ́ tòní, nǹkan tí wọ́n ń pè ní ephod nínú Bible, ephod, nǹkan tá wà ń pè ní Ifá. Ṣùgbọ́n Ifá kì í ṣe fún nǹkan tí wọ́n fi ń ṣe òrìṣà. Nǹkan tí àwọn ìran Levi nígbà tí wọ́n bá fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ Ọlọ́run, òun ni wọ́n máa ń consult, wọ́n mọ bọ́n ṣe máa ń lò ó, òun là ń pè ní Ifá. Tẹ́ bá wo nínú Bible, ibì kan wọ́n máa sọ pé ephod. Tẹ́ bá tún lọ sínú èdè Hebrew, àwọn máa pè ní Ifá. But Ifá ni gbogbo ẹ̀ jẹ́. Ó dàbí ìgbà tí Yorùbá jẹ́ Yehuda, tó tún jẹ́ pé òun náà ni Judah náà ni. Ìyìn, praise, thanksgiving, onímẹ́ni Yorùbá, Yehuda, Judah. Nítorí pé àwa ni ẹ máa rí pé nǹkan kan kọ́ mọ̀ sáwà ọmọ Yorùbá.
Instrument àti yin Olúwa, ọwọ́ wa ló wà. Ẹ lè rí orílẹ̀-èdè kan láyè tó lè lu ìlù bí ọmọ Yorùbá. Àwa la máa ń fi orin, a máa fi yin Ọlọ́run. David, ọ̀kan lára wa ni. Báwo ni wọ́n ṣe mọ David? David jẹ́ akọgun, ó dẹ̀ jẹ́ olórin. Ìwé Sáàmù, Sáàmù mean ní hymn, orin, ìyìn. Orin ni Sáàmù mean. The same thing ọmọ ẹ̀ Solomon, ọ̀kan lára wa Judah ni. Orin Solomonu, orin Solomon. Meaning Judah gangan is thanksgiving, ìyìn, praise. Bẹ́ẹ̀ náà ni Ifá ní àwọn òyìnbó gbà tán túmọ̀ ẹ̀ sédè tí wọ́n máa pè ní ephod. Ṣùgbọ́n tẹ́ bá tún lọ sí Hebrew, a corrupt Hebrew, Hebrew tí wọ́n sọ ní ìsìn nílẹ̀ Israeli, corrupt Hebrew ni. Àwa gangan la ń sọ Hebrew. Àwa gangan, àwa la ń sọ Hebrew. Nǹkan tó ń jẹ́ èdè Hebrew, àwa gangan la ń sọ torí pé ọmọ Judah ni wa, àwa gangan la lè èdè. So ńgbà tá a bá sọ èdè yẹn, àwa mọ meaning ẹ̀. Ṣùgbọ́n táwọn bá sọ, àwọn ò mọ meaning ẹ̀ tán. Àwọn yìí wọ́n máa wá túmọ̀. Kí ló jẹ́, báwo ló ṣe jẹ́, báwo ni Ifá gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwa mọ nǹkan tí Ifá jẹ́ nítorí pé èdè tiwa ni. Ní èdè Hebrew tí wọ́n lò ní Israel ni wọ́n máa sọ pé Ifá, Ifá. Àwọn òyìnbó á pè tí wọ́n ní ephod. Àwa Yorùbá la ní èdè Hebrew, Ifá, oracle, Ifá, oracle tó fi ń consult Ọlọ́run. Kì í ṣe èyí tí àwọn èèyàn ti gbé, àwọn kan ti ẹ̀mí òkùnkùn wọ́n fi ń consult, lọ́pọ̀lọpọ̀ fi ń consult ní ìsìn. Nígbà yẹn, àwọn ìran Levi lọ́lọ́run fún ní blessing Ifá. Àwọn ìran Levi, Moses Levi ni, Aaron Levi ni, gbogbo àwọn ọmọ Aaron Levi ni wọ́n. So àwọn ìran Levi, àwọn gangan ló máa ń lo Ifá nítorí pé nínú ilé Olúwa wọ́n ti ń ṣiṣẹ́. Wọn ò níṣẹ́ míì, iṣẹ́ ẹyọ kan ni wọ́n ní. Kọ́ máa ṣe Ifá, kọ́ máa, àmì kọ́ máa sin Ọlọ́run, kọ́ máa sin Ọlọ́run, kọ́ wà ní temple. So àwọn ló máa ń lo Ifá òyìnbó, ephod, Hebrew tó yẹ kí wọ́n ti corrupt nílẹ̀ Israel ní ìsìn, wọ́n máa pè ní Ifá. Efahah, Ifá. Ṣe rí pé ní tiwa ní shorting word, Ifá, Ifa, Ifá. So àwọn Levi ló máa ń lo Ifá ní ìsìn. Nígbà tí a kùnà gbogbo òfin Ọlọ́run, tá a bẹ̀rẹ̀ sí ní ṣe bí àwọn orílẹ̀-èdè àjòjì, tá a bẹ̀rẹ̀ sí ní lo ère, ọ̀pọ̀lọpọ̀ máa gbéni síwájú, ọ̀pọ̀lọpọ̀ máa ta epo sílé, ta epo sí yẹn, ṣe gbogbo yẹn. Ibẹ̀ láti corrupt gbogbo òfin tí Ọlọ́run fún wa. Ibẹ̀ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìsìn wọ́n ń lo ẹ̀mí òkùnkùn pẹ̀lú Ifá. Originally wọ́n ń lo ẹ̀mí òkùnkùn pẹ̀lú Ifá. Nígbà tí Jósẹ́fù, wọ́n pe Joseph wá, wọ́n pe Joseph. Pharaoh sọ pé ṣé tòótọ́ ló lè túmọ̀ àlá? Ó wá sọ, Pharaoh ó sọ ìtumọ̀ àlá fún Joseph. Ó sọ pé òun lálàá kan báyìí, báyìí làlá yẹn ṣe lọ, báyìí làlá ṣe yẹn. Joseph wá túmọ̀ àlá yẹn fún Pharaoh. Pharaoh sọ pé ta ni irú èèyàn wo ẹ̀mí Ọlọ́run wà lára ẹ̀ tó lè túmọ̀ àlá báyìí? Meanwhile, gbogbo àwọn tá ń pè ní astrologers, magicians, sorcerers, gbogbo wọn ti try láti túmọ̀ àlá yẹn, ṣùgbọ́n wọn lè túmọ̀ ẹ̀ nítorí pé Ọlọ́run ò fi àwọn ẹ̀bùn yẹn fún àwọn orílẹ̀-èdè míì. Àwa ọmọ Ísírẹ́lì nìkan lọ́lọ́run fi fún. Ẹ máa rí pé ẹ̀yin ẹ wo orílẹ̀-èdè wa lọ́jọ́ tòní, ẹ máa rí pé àwa la ní churches, mọ́ṣáláṣí, gbogbo ẹ̀ káàkiri. Dóò wọ́n ṣì wá lọ́nà, ṣùgbọ́n àwọn ẹ̀mí Ọlọ́run yẹn, nítorí pé àyànfẹ́ la jẹ́, ẹ̀mí yẹn yìí wà ń bẹ̀. Nítorí ẹ̀ ni Ọlọ́run ṣe sọ wípé àwọn èèyàn yìí ó wà lọ́kàn wọn láti sìn mí, ṣùgbọ́n wọ́n ń sìn òun lọ́nà tí ò tọ́. Kí ló dé tá a ṣe ń sin Ọlọ́run lọ́nà tí ò tọ́? Nítorí pé a ti gba ìṣe àwọn kèfèrí mọ́ ẹ̀sìn tiwa. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé gbogbo òrìṣà tá ń sìn ní ìsìn, àwọn orílẹ̀-èdè àjòjì ló ń sìn.
Nígbà táwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n kó wa lẹ́rú, ó ní wọ́n fi ọgbọ́n gbé gbogbo ẹ̀ fún wa. Nítorí pé ìgbà kan ní àwọn Greek wọ́n colonize wa. Nígbà táwọn Greek colonize wa, kí ni wọ́n ṣe fún wa? Wọ́n ban pé a gbọ́dọ̀ sin Ọlọ́run bá a ṣe ń sìn mọ́. Wọ́n sọ pé òrìṣà táwọn bá ń sìn, òun náà ní káwa náà máa sìn. Wọ́n mú pẹpẹ Olúwa, wọ́n gbé ẹlẹ́dẹ̀ lọ síbẹ̀, wọ́n fi ẹlẹ́dẹ̀ ṣèrúbọ ní pẹpẹ Olúwa. Débi pé wọ́n defile pẹpẹ tọ́lọ́run, pẹpẹ tá a ti ń sin Ọlọ́run, wọ́n defile. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá ṣe àwọn òfin gẹ́gẹ́ bí àwọn òfin tẹ́ rí lọ́jọ́ tòní, tó yẹ pé ọkùnrin bọ́kùnrin sùn, obìnrin bóbìnrin sùn, gbogbo ẹ̀, wọ́n á fi corrupt wa. Wọ́n wá mú àwọn òrìṣà tí wọ́n ń sìn bíi oòrùn, òṣùpá, ìràwọ̀, ẹ̀hún, Hercules, Saturn, Sunday, gbogbo ẹ̀, wọ́n wá gbélé wa lọ́wọ́. Ibẹ̀ náà ni gbogbo àwọn òrìṣà tá ń sìn Yorùbá ti jáde, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé gbogbo òrìṣà tó ń bẹ lórílẹ̀‐èdè Yorùbá nìsín, àwọn orílẹ̀‐èdè àjòjì ló ń sìn. Ṣùgbọ́n wọn mọ̀ pé àwọn orílẹ̀-èdè àjòjì ti wá colonize, wọ́n ti colonize wa ńgbà kan tó yẹ pé wọ́n ban wa pé a gbọ́dọ̀ sin Ọlọ́run mọ́. Àwọn Greek, ẹ lọ wá ìtàn àwọn Greek, báwọn Greek ṣe colonize wa. Ìgbà yẹn a ti migrate wá sórílẹ̀-èdè West Africa, àyíwá lórílẹ̀-èdè Israel. Nígbà táwọn Greek ní ìsìn tí wọ́n nígbà tí wọ́n ban gbogbo bá ṣe ń sin Ọlọ́run, wọ́n wá gbé òrìṣà tí wọ́n gbélé wa lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀? Arabi tí Ọlọ́run ti bínú sí wa nìyẹn. Arabi tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ń dà wá kúrò lórí ilẹ̀ Israẹli díẹ̀ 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 díẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a dá, Ọlọ́run sọ pé àsìkò ń bọ̀ tó yẹ pé ó máa dà wá kúrò lórí ilẹ̀ ìlérí. A máa lọ, ó máa scatter wa káàkiri gbogbo ayé. Ṣùgbọ́n gbà tásìkò bá tó, tá a bá padà, tá a bẹ̀rẹ̀ sí ní sin òun bó ṣe yẹ ká sìn, ó máa wá rántí gbogbo ìlérí tó ń ṣe fún Abraham, Isaac, Jacob. Ó máa dá gbogbo ìbùkún yẹn padà. Ní ìsìn, màá ka Exodus 41, màá ka verse 39, 40, 41, 42, 43, màá kà dé 45. And Pharaoh said unto Joseph, "For as much as God hath shewed thee all this, there is none so discreet and wise as thou art. Thou shalt be over my house, and according unto thy word shall all my people be ruled. Only on the throne will I be greater than thou." And Pharaoh said unto Joseph, "See, I have set thee over all the land of Egypt." And Pharaoh took off his ring from his hand and put it upon Joseph's hand, and arrayed him in vestures of fine linen, and put a gold chain about his neck. And he said unto him, "Ride in the second chariot which he had." And they cried before him, "Bow thee the knee." And he made him ruler over all the land of Egypt. And Pharaoh said unto Joseph, "I am Pharaoh, and without thee shall no man lift up his hand or foot in all the land of Egypt." And Pharaoh called Joseph's name Zaphnathpaaneah, and he gave him to his wife, and he gave him to wife Asenath, the daughter of Potiphar, priest of On. And Joseph went out over all the land of Egypt. Eléyìí ni quality of a leader. Tá bá wo ohun tó ṣẹlẹ̀ nínú ìtàn yìí, Ọlọ́run lo Joseph fún ohun ìyanu kan ní Egypt. Kí ló lò ó fún? Lẹ́yìn ìgbà tó túmọ̀ àlá yẹn fún Pharaoh, ó tún sọ fún Pharaoh pé, "Pharaoh, sórí ìgbà tíyàn máa mú yìí, ìgbà tí ohun ọ̀pọ̀ wà, Jẹ́ ká kó àwọn ohun ọ̀pọ̀, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní save a lot of things, ká kó wọn pamọ́ so that nígbà tí ò bá sí jíjẹ mímu mọ́, gbogbo nǹkan tá a ti kó sí pamọ́ yẹn a máa kó jáde. Fáráò wá ronú jinlẹ̀ pé nígbà irú èèyàn báyìí tó mú idea báyìí wá, tó mú àmọ̀ràn báyìí wá, irú eléyìí gan ló yẹ fún ọba. Ìdí rèé tó fi mú Joseph, tó fi Joseph jọba gbogbo orílẹ̀-èdè Israel. Kí ni mo wá ń sọ ní ìsìn? Mo ń sọ àwọn tó ti fi ara wọn ṣe ìrúbọ fún orílẹ̀-èdè Yorùbá. Àdúrà ní ká àwọn ọpẹ́ ní fọ́lọ́run pé ẹ̀mí wọn ò bá lọ. Mo ń sọ̀rọ̀ èèyàn bíi Sunday Adéyẹmọ Ìgbòho. Bàbá wa Akíntóyè náà ṣe, wọ́n ṣe, wọ́n, ẹ̀hún, ọ̀kan lára wọn ni, ṣùgbọ́n àwọn ti dàgbà ní ìsìn. Nítorí pé àsìkò tá a wà yìí, àsìkò tá a máa lo àwọn ọ̀dọ́ tó jẹ́ pé a mọ̀ pé akíkanjú leléyìí, ẹni tí Ọlọ́run lò láti jí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Nítorí pé tí ẹni tó bá wà nú ẹ̀mí, tó bá mọ nǹkan tí Ọlọ́run fi Sunday Adéyẹmọ Ìgbòho ṣe, ó máa sọ pé no, kò sí ẹlòmíì tó yẹ kó kọ́ jẹ aṣíwájú orílẹ̀-èdè Yorùbá. Sunday Adéyẹmọ Ìgbòho ló yẹ kó kọ́kọ́ jẹ́. Nítorí pé the same thing ló ṣẹlẹ̀ sáwọn bàbá bàbá wa nínú Bible. Joseph ọ̀kan lára àwọn bàbá bàbá wa, nítorí pé èèyàn, àwọn, ara àwọn èèyàn wa ni wọ́n. Nítorí pé ìwé mọ́ sọ wípé ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, òun náà ló tún máa ṣẹlẹ̀ again. Ìwé mọ́ sọ pé kò sí ohun tuntun lábẹ́ ọ̀run. Kò sí kíni, kò sí ohun tuntun lábẹ́ ọ̀run. Wọ́n sọ pé bó ti wà látètèkọ́ṣe ń bẹ nísìn. Ó mì pé nínú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, the same repetition máa tún wà nígbà tí wà yìí. Nígbà tí mo ń sọ yìí, kí ló ṣẹlẹ̀ sí àwa ọmọ Ísírẹ́lì? Nǹkan tó ṣẹlẹ̀ ní ìyàn mú ní gbogbo ayé pátápátá. Ẹ fi compare ohun tó lọ lórílẹ̀‐èdè Yorùbá nísìnyí o. Ṣé èèyàn mú lórílẹ̀‐èdè Yorùbá àbí òun? Ọmọdé ò róúnjẹ jẹ, àwọn ọmọléèwé ń kígbe, àwọn arúgbó wa ń kígbe, àwọn bàbá wa ń kígbe, gbogbo wa fẹ́ sá kúrò lórílẹ̀‐èdè títorí ìyà ń jẹ àwọn ènìyàn. Ìyàn mú nìyẹn. Nǹkan tó ń pè níyàn gangan nìyẹn. So nǹkan tó lọ́n ṣe ni pé Ọlọ́run fi Joseph síwájú lọ sí ilẹ̀ Egypt, Upper Africa, Africa ń gbogbo ẹ̀. Nítorí pé gbogbo Israel àti Africa is the same. Tẹ́ bá wò, ẹni tó bá ní map kó lọ wò. Israel àti Africa wọ́n join padà, wọ́n jọ join, wọ́n jọ join, wọ́n parapọ̀ ní tẹ́lẹ̀. Nígbà tó yá làwọn òyìnbó wọ́n ṣe canal sáàrin Israel àti Africa. Àwọn òyìnbó ló ṣe, wọ́n cut canal, wọ́n ṣe canal níbi River Nile, wọ́n ṣe canal tó jẹ́ kó divide Israel àti Africa. But tẹ́ bá wò tẹ́lẹ̀, Israel àti Africa the same thing ni, kò sí yàtọ̀, ilẹ̀ yẹn papọ̀. So gbogbo ibi tí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Israel wà, Israel àti Africa ni ìkan, ó dàbí ilé fún wa ni. Israel àti Africa bí ilé gbogbo ẹ̀ fún wa. Ẹni tó bá ní map kó gbé map, kó wo map of Israel, kó wo Africa, á rí i pé the same land crisis ni. Land crisis yẹn ni àwọn òyìnbó fọgbọ́n gbà ní ìsìn, nítorí pé àwa la ní tẹ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun máa dà wá sóko ẹrú, ipa àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n máa lọ, wọ́n máa wà lórí ilẹ̀ yẹn fúngbà díẹ̀, dìgbà tí Jésù ti ń ṣe èèyàn dúdú tó ń bọ̀ wá gbà wá, tó ń bọ̀ wá tú wá sílẹ̀ ní gbogbo oko ẹrú táwọn orílẹ̀-èdè àjòjì ti kó wa. Jésù máa padà wá gbalẹ̀ yẹn padà. So kí ni mo ń sọ? Joseph ní ìsìn Ọlọ́run tì síwájú, àwọn ẹ̀gbọ́n àtàbúrò wọn tà á sóko ẹrú, ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣiṣẹ́ yẹn. Láti oko ẹrú lọ́lọ́run ti gbé dìde tó sọ di president. Nígbà tó di president ní ìsìn, nínú plánù yẹn ni Ọlọ́run ti, nínú ètò tọ́lọ́run ṣe yẹn, ó ní Ọlọ́run ti save gbogbo àwa ọmọ Israẹli tó yẹ pa wà ní ìgbà yẹn, a wà ní land of Canaan.
A wà ní Canaan, òun ni wọ́n pè ní land of Canaan. Níbo ní land of Canaan? Ibi tí Israel wọ́n pè ní land of Canaan gangan ní ìsìn. Ibi tí Israel tán táwọn orílẹ̀-èdè àjòjì lọ jókòó síbẹ̀ ní ìsìn. Ibẹ̀ ní land of Canaan, ibẹ̀ gangan la wà. So láti ibẹ̀ láti move lọ sí Upper Egypt. Ẹ gbé the same land crisis ní a lọ sí Upper Egypt. Upper Egypt yẹn láti ṣe ẹrú ni wọ́n ti sọ wá dẹrú. Lẹ́yìn ìgbà tí Joseph kú, tí another Pharaoh tí ò mọ Joseph, tí ò mọ gbogbo nǹkan tí Joseph ti ṣe, another Pharaoh jọba. Ìgbà yẹn ni Pharaoh yẹn sọ wá dẹrú. Ìgbà yẹn ni a fi ń kígbe pé Olúwa gbà wá, Olúwa gbà. Bá a ṣe ń kígbe ní ìsìn, Olúwa gbà wá, Olúwa gbà wá. Kí lọ́nà wá ṣe? Lọ́nà pé igbe yín ti bọ́ sétí mi, Yorùbá Nation. Nítorí pé àwa ni ẹ̀yà Judah. Kí ni Ọlọ́run sọ? Kí ni Ọlọ́run sọ pé ó máa ṣe? Ọlọ́run sọ pé I will save the tent of Judah first. The tent of Yorùbá, the tent of Yehuda, the tent of Judah. Ọkùnrin máa kọ́kọ́ save ẹ̀. Nítorí pé kí ni Ọlọ́run fún wa ní agbára tó ju gbogbo àwọn ẹ̀yà yòókù lọ. Ó fẹ́ lò wá. Nítorí ẹ̀ ni a máa ṣe sọ pé àwa ni ògo dúláwọ̀, ìmọ́lẹ̀ dúláwọ̀. Nítorí ẹ̀ ni ìwé mímọ́ sọ pé Book of Genesis 49 sọ pé the scepter shall not depart from Judah, nor a lawgiver from between his feet. Law mi ni ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ni òfin mean. Òfin tó ń tọ̀yàn sọ́nà mímọ́, ọ̀nà ìyè, ọ̀nà ìgbàlà, ọ̀nà ìmọ́lẹ̀. Nítorí ẹ̀ sọ pé the scepter shall not depart from Judah. Àwọn lọ́balọ́ba wọn ní àwọn lọ́balọ́ba tradition àwọn ọmọ Judah wọ́n máa jẹ́ tradition tó yẹ pé gbogbo èèyàn máa mọ̀ pé ah, àwọn eléyìí lọ́balọ́ba ni wọ́n, lọ́balọ́ba ni wọ́n. Wọ́n máa kọ́ ọmọ adé, ọmọ adé, ọmọ adé. Nítorí ẹ̀ wọ́n ṣe ń pe gbogbo àwọn tó ń jọba lórí èdè wa. Ìran kan ni wọ́n ti wá. Gbogbo àwọn tó ń jọba lórí èdè Yorùbá, àwọn ni ọmọ Dáfídì. Òun àwọn ni wọ́n máa ń lo táìtù adé fún, táìtù adé. Nítorí pé àwọn nìkan ló lè jọba lórílẹ̀-èdè nílẹ̀ Judah. Nítorí pé Ọlọ́run ṣe ìlérí fún David wípé David ní ìrun ẹ̀ títí lé ayérayé ló máa máa jọba. Ó mì pé kò ní ìwọ́n mọ̀ pé David shall not lack a man to sit on the throne of Israel. Nínú ìran David yẹn, òun náà ni Jésù, nínú ẹ̀ náà ni Jésù ti jáde. So gbogbo àwọn tó ń pè ládé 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 lórílẹ̀‐èdè Yorùbá lọ́jọ́ tòní, ìran David ni gbogbo wọn. Nítorí pé kíni? Ọlọ́run fi àmì, ó fi òróró, ó fi yan David. So gbogbo òróró yẹn, gbogbo àwọn ọmọ tí David bí, ọmọ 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 ọmọ, torí pé David, Solomon, King Asa, King Ezekiel, gbogbo wọn ló bí ọmọ púpọ̀. Nítorí ẹ̀ tẹ́ bá wo orílẹ̀-èdè Yorùbá, ẹ máa rí pé àwọn tó ń jẹ́ adé kìíní kan, adé kìíní kan, wọ́n pọ̀ gan. Mò ń sọ àwọn original adé o, kì í ṣe àwọn tó ja olè gbadé. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n jolè gbadé ni, tó jẹ́ pé wọ́n yí gbogbo ẹ̀ pọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ David ni wọ́n máa ń pè ní adé. Ẹ jẹ́ ká wo ẹ̀mí tó ń lo Sunday Adéyẹmọ Ìgbòho ní ìsìn. Nítorí pé Sunday Adéyẹmọ Ìgbòho ọmọ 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 David ló jẹ́. Ara ibi tó jẹ́ pé ìtàn wa ṣe pàtàkì ni. Òun la máa fi mọ̀ wípé ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà ló tún ń ṣẹlẹ̀ again. Tó ti ṣẹlẹ̀ rí, òun ló ń ṣẹlẹ̀. Sunday Adéyẹmọ Ìgbòho, ọmọ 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 David ni. Bàbá Akíntóyè, ọmọ ọmọ David ni. Ẹni tó tẹ̀lé bàbá Akíntóyè, ọmọ ọmọ David ni. Ọmọ ọba Lànà, ọmọ ọmọ ọba David ni. Ẹ̀hún Ọdúnládé Adékọ́lá, ọmọ bàbá David ni. Fẹ́mi Adébáyọ̀, ọmọ ọba David ni. Ẹ wo gbogbo àwọn tí mo ń dárúkọ. Ẹ̀hún Davido tó ń jẹ́ pé òun ló ń rule, òun ló ń dominate gbogbo orin ní ìsìn, ọmọ ọba David ni. Nǹkan tá a máa bèrè ni pé ṣé by chance ni gbogbo àwọn ọmọ ọmọ báyìí wọ́n fi top gbogbo everything? Kì í ṣe by chance. Òróró tọ́lọ́run fi yan bàbá wọn Dáfídì, òun ló ń ṣiṣẹ́ lórí wọn. Ẹ̀mí ọba yẹn, nítorí pé ẹni tí Ọlọ́run bá ti fi òróró yàn, Òróró yẹn máa ṣiṣẹ́ títí ayérayé. Ọlọ́run tún wá ṣe kí ni? Ọlọ́run pa àṣẹ tẹ̀lé. Ọlọ́run pé David shall not lack a man to sit on the throne of Israel. Ó mi pé títí ayérayé, even wọn tá a bá wà lóko ẹrú, a máa rí àwọn ọmọ ọba David tó àwọn ọba David tó ń jọba láàrin àwọn ọmọ Yorùbá. Àwọn ni wọ́n máa jẹ́ adé, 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 adé. So tẹ bá rí ẹ̀mí tó ń ṣiṣẹ́, gbogbo àwọn tí mo dárúkọ yìí, ọmọ ọba, ọmọ ọba, gbogbo wọn, ẹ̀mí ọba, ẹ̀mí òróró tọ́nà fi yan David yẹn, òun ló ń ṣiṣẹ́ lára wọn. Quality of a leader. Irú leader wo la wá ń fẹ́? Ìwé mọ́ ti sọ ní Book of Genesis 41. Pharaoh sọ pé ta la tún ń wá bí kò ṣe ń tí ẹ̀mí Ọlọ́run lò yìí láti ṣe ohun mèremère yìí, bí Ọlọ́run ṣe lo Sunday Adéyẹmọ Ìgbòho, tó yẹ pé millions of Yorùbá bí ó dàbí wildfire, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe sọ gbogbo Yorùbá jí. Ṣe mọ̀ pé irú ẹ̀mí yẹn ṣẹlẹ̀ nígbà tí ó ṣẹlẹ̀ nígbà tí bàbá bàbá ẹ̀ David, ẹ̀mí yẹn ṣẹlẹ̀ nígbà tí bàbá bàbá ẹ̀ David, nígbà tí Goliath tó bẹ̀rẹ̀ sí ní dánu sí gbogbo àwa ọmọ Ísírẹ́lì, ó sọ pé òun defile wa lọ́jọ́ tòní, ọ pé ẹ pé alágbára kan jáde tí àwọn bá figagbága táwọn jà, tóun bá defeat ẹni yẹn, àwọn Israel máa di ẹrú. Táwa bá defeat àwọn, ẹ̀hẹ́n, àwọn náà dẹrú fún wa. Kí ni David ṣe? David bọ́ síta, ó sọ pé ta lẹni tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òdì sí àwọn ọmọ àyànfẹ́ Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí ní defy Israel. Ó sọ pé léyìí nígbà yẹn Samuel ti anoint, ó ti anoint David. Samuel ó ti anoint David, ṣùgbọ́n David ò tí ì jáde bí ọba. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn o, the same thing ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá o. David ò tí ì jáde bí ọba. Bàbá bàbá David ó rán David, ó lọ pé kó lọ gbóúnjẹ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó wà lójú ogun. Nígbà tí David dé ojú ogun, David wá rí i pé ah, ta ni uncircumcised, ẹni tó jẹ́ pé kèfèrí leléyìí, Gentiles la mọ̀ wọ́n, la máa ń pè wọ́n gbà yẹn, pé ta ni kèfèrí yìí tó yẹ kó ń sọ̀rọ̀ sáwọn ọmọ Ọlọ́run? Ẹ̀gbọ́n David sọ pé kí ló wá ń bí báyìí? Ó bẹ̀rẹ̀ sí ní kígbe mọ́ David wípé òun ti mọ̀ ẹ́ pé ẹ̀hún onígbéra, ìgbéraga ọkàn ẹ̀, agídí ọkàn ẹ̀, òun ló máa ń jẹ́ kó fẹnu sí nǹkan báyìí. Kí David dá ẹ̀gbọ́n ẹ̀ lóhùn? David sọ pé ẹ̀gbọ́n mi ò mọ nǹkan tó ń lọ. Ṣó mọ̀ pé the reason wà tí tóun fi ń ṣe nǹkan tó ń ṣe? Ó mi pé àmì òróró tọ́nà ti fi yàn yẹn, òun ló ń ti David ní ìsìn wípé ẹni tó pèrè lómìíràn yìí, mo fẹ́ kó dojú ẹ̀ bolẹ̀. Kí ló ṣẹlẹ̀? David kékeré ó dojú òmìrán, ó dojú ẹ̀ bolẹ̀. Ìyanu ló jẹ́ fún gbogbo ayé. Bẹ́ẹ̀ náà ni Sunday Adéyẹmọ Ìgbòho ṣe jẹ́. Ẹ wò, ẹ̀mí ẹ lọ bí wildfire lọ́jọ́ tí David tó defeat Goliath, ẹ̀mí ẹ̀ náà lọ bí wildfire wúwú, gbogbo àwọn Israẹli jí dìde. Kí David kó tó defeat Goliath, ọba Sọ́ọ̀lù lọ́ba ń gbà yẹn, Sọ́ọ̀lù gangan lọ sápamọ́ ni. Sọ́ọ̀lù ó lọ sápamọ́ sínú kọ̀rọ̀ yàrá ẹ̀. Gbogbo àwọn sójà military Israeli, gbogbo wọn ò lè sọ̀rọ̀, wọ́n ń gbọ̀n. Ṣùgbọ́n gbà tí David tó defeat Goliath yẹn báyìí, like wildfire, gbogbo agbára tuntun wọnú àwọn ọmọ Israeli, wọ́n jí dìde. Bígbà tí tẹ́ bá wo kí ni a lè fi nǹkan tí mo tẹ́ lè fi ṣe example ni, tẹ́ bá wo rally tí Sunday Adéyẹmọ Ìgbòho tó darí, wo rally yẹn kẹ́ fi mọ̀ ìpẹ́rù ẹ̀mí wo lélẹ̀. Ẹ̀mí yẹn gbé gbogbo ọmọ Israeli padà. Àwa náà ni ọmọ Israeli náà. Repetition nǹkan tó ti ṣẹlẹ̀. Ìwé mọ́ bàbá wa Solomon sọ pé Kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Ohun tó ti ṣẹlẹ̀ náà ló tún máa ṣẹlẹ̀. Ohun tó ti ṣẹlẹ̀ rí, ó tún máa ṣẹlẹ̀ again. Bó ṣe wà láti kọ́ ṣe ń bẹ nísìn. Ọ̀rẹ́, kò sóhun tuntun. So àwọn ẹ̀mí kan wà tọ́lọ́run ń repeat tó fi ń ṣiṣẹ́, tọ́lọ́run dá padà sórí èdè ayé. Àwọn ẹ̀mí yẹn, wọ́n iṣẹ́ ọ̀tọ̀, wọ́n ní special iṣẹ́ tán fẹ́ ṣe ni. So Ọlọ́run máa dá ẹ̀mí yẹn padà pé mo fẹ́ kó ṣe irú iṣẹ́ yìí again. Orílẹ̀-èdè Yorùbá ní ìsìn ẹ̀hún láìsí Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ má yẹ ká parọ́ tanra wa o. Ọ̀pọ̀lọpọ̀ yìí máa máa sun oorun. Irú oorun wo? Ẹ má ká kí n má fi gbogbo ẹnu sọ. Ẹni tó máa ń sùn tí olè ń kó ilé ẹ̀ tó dẹ̀ yìí ń sùn lọ́wọ́, oorun kú wọ́n máa ń pè. Ẹni tó máa ń sùn tí olè àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n ń lùtù wọn, tí wọ́n ń pa wọ́n, tí ó dẹ̀ jí dìde pé ah, ẹ̀gbọ́n ẹ̀ wọ́n pa lẹ́gbẹ̀ẹ́ yìí, ilé ẹ̀ wọ́n ti kó lọ yìí, ìlú ẹ̀ máa dahoro. Ẹ bèrè irú oorun wo lẹ́yìn yẹn ń sùn? Oorun ikú ni. Ẹ má yẹ ká parọ́ tanra wa. Nǹkan tí ìwé mọ̀ pé nìyẹn, oorun ikú nìyẹn. Nítorí pé ẹni ẹ ó ti sùn nínú ẹ̀mí, ó ti ẹ̀mí ẹ̀ ò jí. So nǹkan tí Ọlọ́run lo Sunday Adéyẹmọ Ìgbòho fún, ó jí gbogbo àwọn tó ti sùn. Fáráò wá sọ wípé irú èèyàn wo la lè lò láti jẹ́ aṣíwájú orílẹ̀-èdè Yorùbá, bí kò bí ẹ̀hún láti jẹ́ aṣíwájú, bí kò ṣe irú èèyàn tọ́lọ́run lò yìí. Àbá tèmi nìyẹn o. Bí ẹ Ọlọ́run ṣe lo ẹ̀mí tèmi nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe mistake. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa education. Ọ̀pọ̀lọpọ̀ rò bí ta bá lọ sí school, tá a gba PhD, òun ló mì ní pé èèyàn ní ó ní ọgbọ́n àti ìmọ̀. No, nǹkan táwọn òyìnbó fi ṣì í lọ́nà nìyẹn. Àwọn bàbá bàbá wa, wọ́n lọ sí school àwọn àjòjì, wọ́n dẹ̀ sọ èdè òyìnbó, èdè tiwa ni wọ́n sọ ńgbà tiwọn. David ò sọ èdè àjòjì, Solomon ò sọ èdè àjòjì, èdè Yorùbá náà ni wọ́n sọ. Ṣùgbọ́n ní ìsìn àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n wá, wọ́n á sọ fún yín pé tẹ́ ẹ̀ bá kàwé ẹ̀ lọ́gbọ́n. Ẹ wà èèyàn tí ò lọ́gbọ́n tó ní onílé tiẹ̀, ó kọ́lé tiẹ̀, ó níyàwó tiẹ̀, ọlọ́mọ tiẹ̀, ọgbọ́n wo ló fi ń tolé ẹ̀? Ọgbọ́n wo ló fi ń to business ẹ̀? Nǹkan dẹ̀ ń lọ fún bó ṣe yẹ kó lọ. Kì í ṣe ẹnìkan, Ọlọ́run tún fún ní agbára àti ìmọ̀. Àwọn kan sọ pé that's wípé ẹni tí ò wá educated yẹn, ẹni tó ń sọ yẹn gangan ni ò wá educated. Ẹni tó ń sọ wípé ah, Sunday Adéyẹmọ tí ò wá educated yẹn, òun gangan ni ò wá educated, nítorí pé ìmọ̀ ò sí, kò ní mọ̀, nítorí pé ó ti fi ìmọ̀ àwọn òyìnbó tí wọ́n fi kó wọn lẹ́rú, ó ti sọ di ìmọ̀ òyìnbó wá. Kóyìnbó tó wá, ẹ lè rí pé àwọn obìnrin wá ṣàgbèrè. Kóyìnbó tó wá, ẹ lè rí pé àwọn èèyàn wá yíwèé. Kóyìnbó tó wá, ẹ lè rí pé ọkùnrin ń bọ́kùnrin sùn, obìnrin ń bóbìnrin sùn. Ẹ lè rí pé àwọn ọmọ wa ń bájá sùn. Ẹ lè mọ̀ pé, ẹ lè gbọ́ pé àwọn ọmọ wa wà ní cult, ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ òkùnkùn. Ẹ lè gbọ́ pé accountant kan yíwèé. Àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n wá dé pẹ̀lú gbogbo ẹ̀sìn olè, ẹ̀sìn irọ́ tó ń gbé wá. Wọ́n wá gbé, wọ́n gbé pen and paper lé wa lọ́wọ́. Wọ́n wá sọ fún àwọn èèyàn wa wípé àwọn èèyàn wa tí wọ́n mú, àwọn èèyàn wa tí wọ́n mú sẹ́gbẹ̀ẹ́, wọ́n sọ pé ṣé wọ́n ò mọ bọ́n ṣe ń yíwèé ni? Wọ́n sọ pé ṣé wọ́n ò fẹ́ lówó ni? Don't you want to be rich? If you want to be rich, this is you see this pen. Ṣùgbọ́n àwa ti ń kàwé kí wọ́n tó dé. Nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n kó gbogbo àwọn èèyàn wa lẹ́rú tó ní ìmọ̀. Wọ́n wá mú gbogbo ìwé wa, wọ́n gbogbo history wa, wọ́n ban gbogbo ẹ̀, wọ́n lọ lock ẹ̀ up. Nígbà tí wọ́n lock ẹ̀ up, wọ́n wá fi àwọn díẹ̀ díẹ̀ sílẹ̀ láàárín wa tó yẹ pé wọ́n tí ì ní, wọ́n mọ̀ pa history wa mọ́. Àwọn wá gbé history tiwọn, ìwé tiwọn, chemistry, history Europe, history, àwọn political science, political books tó yẹ pé Ó ń sọ̀rọ̀ nípa tiwọn àti bí wọ́n ṣe máa dominate wa ni. Àwa náà bá a bẹ̀rẹ̀ sí ń da gbogbo ẹ̀ sórí, a bẹ̀rẹ̀ sí ń da gbogbo ẹ̀. Àwa ń pè yẹn ní pé tá a bá lọ sí school, a ní ìmọ̀, a bá ní knowledge. A ní ìmọ̀, a ní knowledge, wọ́n ti gba, wọ́n ti gba, wọ́n ti gba, wọ́n ti gba. Ẹ jókòó kẹ́ fojú ẹ̀mí wò. Ìwọ tí o study accounting, tó yẹ pé accounting ẹ o fi ń jalè àwọn èèyàn ẹ, orílẹ̀-èdè ẹ, tó yẹ pé àwọn orílẹ̀-èdè ẹ ló fi ń jà. Ìwọ tó pé ẹ ń politician, tó yẹ pé orílẹ̀-èdè ẹ àwọn ló fi o fi ń jà wọ́n lólè. Gbogbo education tẹ study, olè lẹ fi ń jà. Ẹ wá jẹ́, ẹ jẹ́ ká wá fọgbọ́n wò. Ẹni tó dìde tó jà fún orílẹ̀-èdè ẹ̀, tí gbogbo èèyàn jí dìde, èwo ló lọ́gbọ́n jù? Ṣé ẹni tó lọ sí yunifásitì tó lọ join cult? Ṣé ẹni tó lọ sí yunifásitì tó yẹ pé kó tó lọ sí yunifásitì, ó máa ń tẹríba fún bàbá àtìyẹ́? Nígbà tó dé yunifásitì, ó rí pé ẹ̀mí kan, ẹ̀mí burúkú kan, ẹ̀mí burúkú kan ó gbé wọ̀. Ó wé kò yẹ kó ń tẹríba fún bàbá bó ń ṣe ń tẹríba fún mọ́. Ó bá délé, a máa lu àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó lò fún bàbá ẹ̀. Bàbá ẹ̀ náà máa wò pé he was educated. Wọ́n ti ṣì í lọ́nà education kan yẹn o. Ẹni ẹ ti lack wisdom. Wọ́n ti gba èyí tó ṣe pàtàkì lọ́wọ́ ẹ̀. Wọ́n ti gba èyí tó ṣe pàtàkì lọ́wọ́ ẹ̀ ní nígbà tó lọ sí school. Nítorí pé gbogbo yunifásitì tẹ́ rí yìí, wọ́n ti gbé àwọn ẹ̀mí tó ń darí, àwọn ẹ̀mí tó máa máa darí yín láti ìbẹ̀rẹ̀, wọ́n ti gbé síbẹ̀. Láti ìbẹ̀rẹ̀ tẹ́ ti ṣe foundation university yẹn, òun ni wọ́n ti gbé sáwọn university yẹn. So tẹ́ bá dá àwọn ọmọ tó lọ sí university ní ìsìn náà ṣe gbogbo ẹ̀, ẹ máa rí pé wọ́n padà, ẹ máa rí pé ẹ̀mí kan ti gbé wọn wọ̀. Wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n lè respect bàbá wọn bó ṣe yẹ kí wọ́n respect bàbá mọ́. Bàbá gan á tún wá máa bẹ̀rù wọn wípé ah, tí bá máa sọ̀rọ̀ eléyìí o, ọmọ yìí lè má, ọmọ yìí, ah, kọ́mọ yìí má lọ bú mi o. Ó ti lose èyí tó, ó ti lose wisdom, ó ti lose knowledge. Nǹkan tó kàn wà lọ́wọ́ ẹ̀ nìkan tó máa fi jẹun lásán. Nǹkan tó fi ń jẹun náà, kí ló fi ń ṣe? Ó fi ń jalè, kó lọ síbi iṣẹ́, kó embezzle, kó dupe, kó fọmọ ṣòwò, kó ṣe gbogbo ẹ̀. Ṣé yẹn ni wisdom? Ìyẹn kọ́ wisdom. Ọmọ Adéyẹmọ Ìgbòho tó dìde, nǹkan tó ń pè ní wisdom nìyẹn. Bàbá ẹ̀ tí ṣe bàbá bàbá ẹ̀ tí ó ṣe David, nǹkan tó jẹ́ kó dìde kó jà fún àwọn orílẹ̀-èdè ẹ̀, nǹkan tó ń pè ní wisdom and knowledge nìyẹn. Ìdí tọ́lọ́run fi yàn wọ́n nìyẹn. Ẹ pé David, a man after my heart. Nǹkan tọ́lọ́run pé David nìyẹn. David sọ pé, Ọlọ́run sọ pé èèyàn tó jẹ́ pé ẹni ọkàn mi, ẹni bíi ti ọkàn mi ni David, a man after my heart. Ẹ wo ọmọ ẹ, ọmọ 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 ẹ ní ìsìn tí í ṣe Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ wo ọmọ ọmọ ẹ tí í ṣe bàbá Professor Banji Akíntóyè. Ẹ wo ọmọ ọmọ ẹ tí í ṣe bàbá wa tó tẹ̀lé Professor Banji Akíntóyè, Adéníran, tí n bá gbà. Ẹ wo ọmọ ọmọ ẹ tí í ṣe ọmọ Bálànà. Ẹ wo iṣẹ́ tí wọ́n ń ṣe. A man after my heart. Ẹ ó ní irú èèyàn tó yẹ kẹ́ ẹ lò, tó yẹ kákọ́ fojú, kákọ́ forí, kákọ́ sọ pé ẹ wà, kí la lè fi san padà fún ẹni tó dìde yìí tó yẹ pé ó jí gbogbo àwọn ọmọ Yorùbá. Irú èèyàn tó jẹ president tó yẹ kó a fi ṣe, bó tiẹ̀ ṣe wù kó jẹ́, tó bá tiẹ̀ jẹ́ pé ọdún 4 lásán ló máa lò, ẹ yẹ ká kàn fún ní ọdún 4. Tó bá tiẹ̀ jẹ́ ọdún 2, ẹ ká kàn tiẹ̀ fún ní ọdún 2, ọdún 4. Kò nídìí kó mọ gbogbo òmò ayé láti rule ìlú. Àwọn àwa tá máa back ẹ̀, àwọn tó máa back ẹ̀ wà. Nǹkan tó ń pè ní government, kì í ṣe èèyàn kan ló ń ṣe government. Àwọn tó máa fún advice, báyìí ni wọ́n ṣe ń ṣe, báyìí ni wọ́n ṣe ń ṣe. Nítorí pé orílẹ̀-èdè Yorùbá tá fẹ́ bẹ̀rẹ̀ ní ìsìn, Yorùbá la máa sọ. Yorùbá ni anybody tó bá jẹ́ president máa sọ. Kò ní ìdí kó sọ pé mo gbọ́ gbogbo Cambridge, mo gbọ́ gbogbo kínní, gbogbo yẹn ohun asán ni. Ẹni tó gbọ́ gbogbo Cambridge tó yẹ kó lè ló ń jà, ó gbọ́ gbogbo Cambridge, ó lè ló fi ń jà, kò ní nǹkan tó fi ń ṣe. Ẹni tó gbọ́ gbogbo Cambridge wọ́n pé à ó ṣe dìde fáwọn orílẹ̀-èdè ẹ, à ó rí wọ́n ṣe ń pa wọ́n ni, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n. Á wé kí n tóun ó tẹ́bí máa pa wọ́n kó pa wọ́n jọ mo ẹ̀hún tí tèmi bá ti da, Tí wọ́n bá bàjẹ́, kò sí nǹkan tó kàn mí. Ta ló yẹ kí a fi ṣe aṣíwájú àkọ́kọ́ lórílẹ̀‐èdè Yorùbá bí í ṣe irú Sunday Adéyẹmọ Ìgbòho? Nítorí pé ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀, ẹ̀mí ló fi lélẹ̀, kì í ṣe nǹkan míì, ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀. Bí bàbá ẹ̀ Dáfídì, tí Ọlọ́run bá dúró ti Dáfídì, tí Gòláyátì bá pa Dáfídì ńkọ́, Dáfídì á kàn lọ báyẹn. Tí Ọlọ́run bá wá dúró ti Sunday Adéyẹmọ Ìgbòho lọ́jọ́ tòní nǹkan, á kàn gbọ́, ah, ọ̀pọ̀lọpọ̀ ló máa máa sọ̀sọ́kúsọ, ọ̀bọ yẹn tí ò wà educated, tí ò nímọ̀ kankan, ẹ̀ á ti sọ fún. Ṣùgbọ́n ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ọlọ́run Ẹ̀mọ́, mo tọrọ, mo bẹ̀bẹ̀ nípa agbára mímọ́ ti Ọlọ́run, mímọ́ ti ọmọ ẹ̀ Jésù, mímọ́ ti Ẹ̀mọ́. Èṣù ẹ̀mí kẹ́mi ayé ẹ̀dá alààyè kan tó bá kún máa gbé ọwọ́ kọ́wọ́ lórí Sunday Adéyẹmọ Ìgbòho tàbí ìyàwó, ọmọ ọgbó tó jẹ́ tiẹ̀, kí wọ́n tó gbé ìgbésẹ̀ ní kí ọ̀run kó ti pa wọ́n run. Àmì tí ikú èṣù ẹ̀mí kẹ́mi ayé yóò rí tí wọn kò ní lè dáwọ́ lé òun ayé ọmọ ọgbó tó jẹ́ tiẹ̀, kọ́lọ́run kó fomi ẹ̀jẹ̀ Jésù Kristi sá sí lára, ẹ̀mí Ọlọ́run kó dúró tì. Nítorí pé tí wọ́n bá ti pa lọ́jọ́ tòní, ọ̀pọ̀lọpọ̀ wa tí Ọlọ́run sọ jí lọ́jọ́ tòní, ìsọkúsọ lọ̀pọ̀lọpọ̀ wa máa sọ, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun ní dójútì. Ta ló wá yẹ ká fi ṣe aṣíwájú? The quality of a leader, ẹni tó fi ara ẹ̀ rúbọ. Even Jésù Kristi, tó yẹ pé Jésù Kristi, ṣe mọ̀ pé family náà ni òun àti Sunday Igboho, nítorí pé tribe of Judah ní Jésù Kristi, family Jésù Kristi ní Igboho. Nítorí pé ẹ̀mí tó ń ṣiṣẹ́, ẹ̀mí tọ́lọ́run ti pèsè sílẹ̀ ni. Ẹ̀mí kan náà tó lo Dáfídì, òun náà ló wà ní Sunday Igboho, òun náà ló wà ní Professor Banji Akintoye, òun ló wà nínú bàbá wa Adéníran, òun ló wà nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí tó jẹ́ ọmọọba lónìí tó jẹ́ pé wọ́n wà wájú wájú. Quality of a leader, ẹni tó lè fẹ̀mí ara rẹ̀ lélẹ̀. Ọlọ́run ò fi fún yà jẹ. Ọlọ́run dá David sí, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dá òun náà sí. Ohun tó ti ṣẹlẹ̀ rí, ó tún ṣẹlẹ̀ again. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dá òun náà sí. Ta ló yẹ ká yàn ipe ẹ jẹ́ ká tiẹ̀ fi yìn ín lógo? Èmi o, mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí níwájú Ọlọ́run àti èèyàn. Ìran tí Ọlọ́run fi hàn èmi, mo rí tó jáde nígbà tó jáde tí wọ́n gbé adé, adé mo rí lórí ẹ̀, adé mo rí adé lórí ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń yọ̀, tó bẹ̀rẹ̀ sí ń dunnú. Èyí tí Ọlọ́run fi hàn mí nìyẹn. Mi ì rí ju bẹ́ẹ̀ lọ. Èmi ò nílé ayé mi, mi ì mọ̀, mi ì tí ì rí ẹ̀hún Chief Sunday Adéyẹmọ Ìgbòho rí o. Mi ì rí rí, mi ì rí mo pàdé ẹ̀, mi tí ẹ̀ sí Nàìjíríà, mi ì sí Nàìjíríà ńgbà kan wípé mo rí pé à báyìí ló ṣe rí. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run, ohun tí Ọlọ́run bá fi fún wa, òun la gbọ́dọ̀ sọ. Nítorí pé àsìkò tá a wà yìí kì í ṣe àsìkò eré, àsìkò tọ́lọ́run fẹ́ sọ wá jí padà nú ẹ̀mí. Ó fẹ́ sọ Ísírẹ́lì, àwọn ọmọ Júdà, ó fẹ́ sọ wá jí nú ẹ̀mí, ó fẹ́ gbé ìjọba ayé lé wa lọ́wọ́. Ìjọba yìí dẹ̀ ní a gbọ́dọ̀ fi òtítọ́ àti òdodo ṣe. Nínú òtítọ́ àti òdodo ni pé ẹ jẹ́ ká fún ẹni tí, ẹ jẹ́ ká ẹni tí ó yẹ ká fi glory fún, ẹ jẹ́ ká fún glory. Ẹni tí ògo yẹ, ẹ jẹ́ ká gbé ògo yẹn lé lọ́wọ́. Nítorí pé nínú ẹ̀ lọ́lọ́run ti máa bless orílẹ̀-èdè Yorùbá pé àwọn eléyìí more, ẹ jẹ́ kí wọ́n more tó ń ṣe. Wọ́n ẹni tó ń pè ránṣẹ́ yìí, wọ́n dẹ̀ lò wọ́n fi ṣe ọba. Bó tiẹ̀ jẹ́ ọdún 4, ẹ jẹ́ kó ṣe wò. Àwa tá a máa gbèsè lẹ́yìn, tá a máa ṣe nǹkan, olúkálùkù máa ní ọ́fíìsì tá a máa advice. Àti ẹ̀ wá sọ kò sí English mọ́, Yorùbá la fẹ́ sọ, so kò sí pé èèyàn kan lọ sí school òyìnbó kan títorí pé ó gba profession lásán ló lọ fún. Nǹkan tọ́pọ̀lọpọ̀ sọ fún yín nìyẹn. Tó bá lọ sí school, O kàn lọ kọ́ ohun tí wàá fi jẹun lásán ni. O ò lọ kọ́ ìmọ̀, o ò lọ kọ́ ọgbọ́n àti ìmọ̀, ọgbọ́n ìmọ̀ òye o. Ohun tó fẹ́ jẹ, tó bá jẹ́ accountant, tó bá lọ fún accounting, accountant wàá ṣe. Bẹ́ẹ̀ náà lẹ́ni tí vulcanizer, iṣẹ́ tó ṣe o ò yàtọ̀ sí. Òwò kan ń sọ òyìnbó lásán, òyìnbó tó ń sọ, wọ́n tún ti fi kó ẹlẹ́rú. Nǹkan tí ò yé ẹ nìyẹn, òyìnbó tó ń sọ yẹn. Nínú òyìnbó yẹn ló ti ń yíwèé, ló ti ń parọ́, ló ti ń pààyàn. Ṣùgbọ́n ẹ máa rí vulcanizer àbí àwọn tẹ́ ń pè ní technicians, àwọn tẹ́ ń pè ní mechanic, wọ́n máa ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣiṣẹ́ wọn. Wọ́n lè parọ́ bá àwọn tó lọ sí yunifásitì, wọ́n lè yíwèé bá àwọn tó lọ sí yunifásitì. Èwo ló wá nímọ̀ ọgbọ́n àti òye jù? Èyí tó nímọ̀ ọgbọ́n àti òye jù ni èyí tí ò lọ kọ́ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ kó sọ pé òun lọ sí yunifásitì. Profession ló lọ kọ́ tó bá lọ sí yunifásitì, o ò lọ kọ́ ìmọ̀ ọgbọ́n àti òye. Ẹ wo gbogbo àwọn tó lọ sí ẹ̀ka, 95% ẹ tó lọ sí university school, corrupt mind ní gbogbo wọn ní. Ẹ lọ ṣe statistic yẹn, gbogbo wọn ló ní corrupt mind. Kán pààyàn, kán jalè, kán ṣe gbogbo ẹ̀. Àwọn ló wà ní politics, àwọn ló wà ní every companies. So eléyìí ni quality of a leader. Irú èèyàn bíi Sunday Adéyẹmọ Ìgbòho, ká tiẹ̀ sọ pé a fẹ́ fi san padà fún irú èèyàn báyẹn ló yẹ ká fi ṣaṣíwájú. Màmá wa Onítìrí, àwọn aṣíwájú nìyí tó yẹ pé a máa ní special place fún wọn títí ayérayé, tó máa remember wọn. Bàbá wa Professor Akintoye, bàbá wa Adéníran, gbogbo àwọn tó jẹ́ aṣíwájú yìí, tó ń fi ẹ̀mí wọn lélẹ̀, tó bá wọ́n pé èèyàn fi ẹ̀mí ẹ̀ lélẹ̀, kì í ṣe nǹkan kékeré. Nítorí ẹni Ọlọ́run ṣe máa ń bínú sí ẹni tí ó bá fara ẹ̀ ṣe, tó jẹ́ pé ó dúró síwájú ogun, tẹ́ àwọn kan lọ ń dúró sẹ́yìn, tán lọ ń sọ̀rọ̀, wọ́n lọ ń sọ̀rọ̀ burúkú pẹ̀. Nítorí ẹ̀ lọ́n ṣe máa ń bínú sí èèyàn báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí ni quality leader. Ta ló yẹ ká fi ṣe leader? Fáráò béèrè, ta ló yẹ ká fi ṣe aṣíwájú bí kì í ṣe ẹni tó mú solution wá? Bẹ́ẹ̀ náà ló jẹ́ ká ọmọ Yorùbá ṣe ṣe. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́, bí ó ti wà láti ti kọ́ ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi olè ìkẹ́ mímọ́ jùlọ. Olúwa Ọlọ́run, a dúpẹ́ ọ̀rọ̀ rẹ. Jọ̀wọ́ tẹ́ ó gbọ́pẹ́ gbà yín wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Olúwa Ọlọ́run mi, ìwọ ló yan Dáfídì, ó fi òróró tí ọ̀run ó fi yàn án. Àwọn ọmọ Dáfídì wọ́n ń pè ládé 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 lọ́jọ́ tòní, èyí tí àní Professor Banji Akintoye, Sunday Adéyẹmọ Ìgbòho, àní bàbá wa Adéníran, tí wọ́n jẹ́ ọ̀kan lára ọmọ Dáfídì. Òróró tó fi yan Dáfídì, ẹ̀mí tó fi yàn òun náà ló wà lára wọn. Ọlọ́run, má jẹ́ kí òróró náà, má jẹ́ kó ṣá lára wọn. Ògo bó ṣe gbé ògo Dáfídì ga láìsí àbàwọ́n níbẹ̀, Olúwa gbé wọn ga. Olúwa mi, fún wọn ní ìmọ̀ ọgbọ́n àti òye láti ṣiṣẹ́ náà. Gbogbo ohunkóhun, àní ọ̀run kó máa dáàbò bò wọ́n, ayé kó máa dáàbò bò wọ́n, gbogbo iṣẹ́ ọwọ́ rẹ níbi gbogbo ìjọba rẹ kó máa dáàbò bò wọ́n. Àní mo tọrọ, mo bẹ̀bẹ̀ fún wọn àti màmá wa Onítìrí àti màmá wa Dúpẹ́ Onítìrí Abíọ́lá. Jẹ́ kí orúkọ wọn kó wà níwájú rẹ títí ayérayé. Pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Àní fún wọn ní ìbẹ̀rẹ̀ tuntun, fún wọn nígbà tuntun, fi ọjọ́ kún ọjọ́, fi ìgbà kún ìgbà. Àní okun àti agbára fi fún wọn. Àní Olúwa, tàn mọ́lẹ̀ sí ìgbésí ayé wọn, ṣe wọ́n ní aṣíwájú rere. Àní Olúwa mi, ẹ̀mí rẹ kó máa darí wọn. Orílẹ̀-èdè Yorùbá náà, ó dọwọ́ rẹ. Olúwa mi, máa ṣe aṣíwájú alátìlẹ́yìn. Ìlérí àti májẹ̀mú ni, má jẹ́ kí orílẹ̀-èdè kan lórílẹ̀-èdè ayé kó lè dúró níwájú orílẹ̀-èdè Yorùbá. Nígbà tí ìgbàkigbà tán bá gbọ́n pa orílẹ̀-èdè Yorùbá, ìwárìrì kò mú wọn lórúkọ Kristi. Olúwa mi, gbogbo ohun tó yẹ ń ṣiṣẹ́ táwa yóò fi ṣe àṣekágbá orílẹ̀-èdè láti create orílẹ̀-èdè náà, ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun agbọ́n kó gbaṣẹ́ náà ṣe. Gbogbo ohun tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà, ọ̀run kó mú kúrò lọ́nà. Àní gbogbo àwọn tó fara pamọ́, Tí wọ́n lè sọ pé àwọn fẹ́ dá ogun ìtẹ̀jẹ̀ sílẹ̀, tí wọ́n lè sọ pé àwọn fẹ́ dá wàhálà kan sílẹ̀ títorí orílẹ̀-èdè Yorùbá yìí, àní kí wọ́n tó gbé ìgbésẹ̀ ní kọ́run kó ti pa wọ́n run. Níbikíbi tí wọ́n bá farapamọ́ sí, nínú igbó ni, nínú ìlú ni, idà ìṣẹ́gun rẹ̀ àwọn gan kó wá wọn rí. Àní àwọn tí ó àní pàṣán rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀ kó tì wọ́n jáde. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kà bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ibi náà. Ọlọ́run mi, gbé orílẹ̀-èdè Yorùbá náà jáde. Gbé orílẹ̀-èdè Yorùbá náà gbéga Olúwa mi. Gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀ ayé, gbé wọn ga. Òróró ọ̀run, Olúwa fi àní fi anoint wọn. Agbára èyí tó sọ̀kalẹ̀ fún wa nígbà wọn ni, Olúwa gbé wọ gbogbo ọmọ Yorùbá ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ oore ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí Ọlọ́run máa ṣe, Olúwa kó bà lé tí mo tọrọ. Àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀ ayé, gbogbo ẹ̀yin tí ẹ bá gbọ́ ètò yìí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó dé gbogbo ibi tó lè dé, nítorí pé ẹ̀yin ni ọmọ ìlérí. Ẹ má jẹ́ káwọn orílẹ̀-èdè àjòjì parọ́ fún yín. Ohun tí wọ́n fi gba ògo, ohun tí wọ́n máa fi ń gba ògo ni pé kí wọ́n parọ́ fún yín pé ẹ̀yin ni kèfèrí, àwọn ni ọmọ ìlérí, ẹ̀yin ni ọmọ ìlérí. Àsìkò ìkẹyìn, àsìkò ìgbà ìkẹyìn, Ọlọ́run sọ pé ó máa sọ wá jí. Àsìkò ìsọjí la wà yìí. Ẹ jẹ́ kí ètò yìí, ẹ share ẹ̀ kí gbogbo ọmọ Yorùbá wọ́n lè gbọ́, wọ́n lè sọjí. Ó dàbọ̀.
Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, get claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, get claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah.
Black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters,